Wàhálà wà o, Angel Gabriel fún I loved it. Wọ́n láwọn tó ń lọ ẹ̀fà tẹ́lẹ̀ like 2,000 or something, but báyìí wọ́n ti wọ́n bí 20 billion. I was like, ah, kí ló ṣẹlẹ̀ gógó? Wọ́n láwọn tó máa jóná lórí ọ̀rọ̀ Instagram pọ̀ gan. Gbogbo tó ń dán kọ́ ni wúrà o, gbogbo ẹni tó mú bí ẹ̀kọ́ ló mú gúdà o, gbogbo ẹni tó wọ veil kọ́ ni sister o, aṣọ ló bò wá, everybody wèrè ní gbogbo wa o. Wanna talk about the shit called Instagram, subconsciously turning you all into a psychopath. Everyone loves you on the ground, off gram they talk you down. Love emojis everywhere, you guys can lie for Africa. The devil and the one in black waiting for you in hell. But sometimes the ones in white telling you to repent. We all are hypocrites, but on the ground we act like saints. Motivation speakers everywhere, I think you are insane. You flaunt money but can't flaunt how you fucking make it. You post kisses but can't post when you're getting beaten. You post beauty but can't post the help you are with. We got a perfect life and we all got no worries. On the gram, every one of us a CEO. Give away every day where farm is hungry or